Olórí àwọn ọ̀dọ́ ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀ṣun, arábìnrin Abọ́sẹ̀dé Olúwaṣeun, ó mà ti fi àtẹ̀jáde síta. Ó tú àṣírí pé ìgbìmọ̀ ọ̀tẹ̀ ti ń lọ láti yọ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó jẹ́ mínísítà àná lórílẹ̀‐èdè yìí, Ọ̀gbẹ́ni Abdulrauf Arẹ́gbẹ́ṣọlá, láti lé kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀ṣun. Nínú àtẹ̀jáde tí arábìnrin Abọ́sẹ̀dé Olúwaṣeun fi síta, ó ní gómìnà àná lọ́sùn táàrin wọn àti Arẹ́gbẹ́ṣọlá kún régé, ìyẹn Ọ̀gbẹ́ni Isiaka Gbóyèga Oyètọ́lá, pẹ̀lú àwọn ọmọlẹ́yìn ẹ̀ kan tí wọ́n jẹ́ gbajúmọ̀ olóṣèlú ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ó ní wọ́n wà nídìí ìgbìmọ̀ ọ̀tẹ̀ yìí láti lé Arẹ́gbẹ́ṣọlá kúrò ní inú ẹgbẹ́ APC ìpínlẹ̀ Ọ̀ṣun. Bọ́sẹ̀dé fẹ̀sùn kan Oyètọ́lá àtàwọn tí kò dárúkọ pé wọ́n ti gbowó fún àwọn tó jẹ́ olóyè ẹgbẹ́ òṣèlú APC ní wọ́ọ̀dù tí Arẹ́gbẹ́ṣọlá ti wá ní ìlú Iléṣà nípínlẹ̀ Ọ̀ṣun, ìpè kí wọ́n yọ kúrò ní ẹgbẹ́ torí pé ó ń ṣiṣẹ́ tako ẹgbẹ́ òṣèlú APC lásìkò ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ọdún tó kọjá. Abọ́sẹ̀dé Olúwaṣeun wá ní àṣírí ti tú sáwọn lọ́wọ́ pẹ̀lú owó ńláńlá tí wọ́n gbé fáwọn olóyè ẹgbẹ́ òṣèlú wọ́ọ̀dù Arẹ́gbẹ́ṣọlá náà, tó sì ní ní tí wọ́n fẹ́ dánwò yìí yóò padà lẹ́yìn, nítorí pé ìgbésẹ̀ ń lọ láàrin àwọn àgbààgbà kan láti parí ìjà tó wà láàrin ààrẹ Bọ́lá Tinubu àti ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá tí wọ́n jọ jẹ́ bàbá àtọmọ nídìí òṣèlú tẹ́lẹ̀ kó tó gbé tirẹ́là gba ààrẹ wọn. Abọ́sẹ̀dé Olúwaṣeun wá àtàwọn adarí ẹgbẹ́ òṣèlú APC, ó ní wọ́n kìlọ̀ fún Yálà àtàwọn tó jọ ń gbìmọ̀ ọ̀tẹ̀ yìí, nítorí pé bí wọ́n bá fi yọ Arẹ́gbẹ́ṣọlá tí wọ́n lé kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC, wọn ni yóò lẹ́yìn tí ó sì padà di nǹkan ńlá.